Kú dédé àkókò yìí. Mo nígbàgbọ́ pé àwọn èèyàn ń gbìyànjú àti pè mí, wọn ò tiẹ̀ tí ì jẹ́ ń ṣètò rárá tán fi fẹ́ béèrè. Hello.
Hello, Awíkóńkó.
Hello ma o.
Táwa ni.
Hello ma.
Hello.
Mo wà pẹ̀lú yín o.
Ṣé nọ́mbà Awíkóńkó ni?
Àwíkóńkó náà ló ń sọ̀rọ̀.
Ó dà pé mo gbọ́ news wọ́n send sí mi pé wọ́n ti release àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wo message, mo send message sí yín.
Bẹ́ẹ̀ ni mà, mo ẹ̀sẹ̀ ń wọ program náà láti sọ fáwọn èèyàn ni.
Ok.
Yes, ma.
Alright.
Yes, ma.
Mo ní bóyá ẹ̀ sì rí kí n sáré call attention.
Mo ti rí mà, yes ma.
Alright, ok.
Yes, ma.
Olúwa.
Àmín o. Olúwa ṣeun ni màmá yẹn fẹ́ sọ. Àwọn abiyamọ́nu láì kìí ṣe abiagba. Kò dìgbà tó bá jọ́mọ èèyàn kéèyàn ó tó nítara tàbí kínú èèyàn ó tó dùn. Orin ọpẹ́ lọ́gbẹnu wa, because láìpẹ́ láìpẹ́ òun náà ni mo fi tara jáde láti sọ̀rọ̀ nípa ìròyìn tá a gbọ́ báwọn ajínigbé ọ̀hún, àwọn afẹ̀míṣòfò ọ̀hún, wọ́n ń sọ fáwọn security agents, ẹ má súnmọ́ wa o, tẹ́ ẹ bá súnmọ́ wa ju bó ṣe yẹ lọ, a máa fi nǹkan sa àwọn ọmọ yìí o. Nínú ètò ni mo ti ń bẹ ìjọba pé kí wọ́n gbìyànjú láti fọgbọ́n ṣe é, bó bá jẹ́ ká pàdánù nǹkan, ká lè ráwọn ọmọ yìí pé láyọ̀ àtàláfíà, kí wọ́n jẹ́ ká ṣe é. Bọ́tì rírò ń tènìyàn ṣíṣe ń tọ́lọ́hun, pàápàá jùlọ Ọlọ́run wà ní ipa tiwa. Orin ọpẹ́ nìkan náà lọ́gbẹ́nu wa, orí ìyìn ńlọ́gbà wá létí gẹ́gẹ́ bí ọmọ tó moore. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mọ́ pè mí, ẹ mọ́ tí pè mí. Ká máa gbìyànjú láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká kíjọba, ká káwọn security agents, ká yìn wọ́n, ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ṣùgbọ́n ká gbìyànjú àti sọ fún wọn pé bó bá jẹ́ bí ṣe máa ń pẹ́ lélẹ́yìí, nǹkan míì ó ti ṣẹlẹ̀ o, ó ti pẹ́ jù. Well, pàápàá jù bẹ́ẹ̀, pàápàá jùlọ, ẹ̀já kọ́ dúpẹ́ olórí àdá àdá sọ pé olórí àdá rèrè àrè lọ́wọ́ Ọlọ́run ọba tó ní gbogbo wa, tọ́jẹ́pọ̀ náà ní ń sọ wa, tí ń dáàbò rẹ̀ bò wá. Ṣé ẹ ti ráwọn ọmọ yẹn? Bó ni wọ́n ṣe rí? Ǹjọ́ hàn nínú àwọ̀ wọn pé wọ́n wà nínú ìgbèkùn? Sọ hàn nínú ìrísí wọn pé inú wọn dùn, ara wọn yá gágá sí òmìnira? Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Inú dídùn ò ṣeé pamọ́ra. Bẹ́ẹ̀ ni, inú dídùn ò ṣeé pamọ́ra. Àwọn ò gbọ́dọ̀ sọ wípé inú wa dùn, torí pé abánimádìí ò gbọ́dọ̀ forúnkúnbó. Ẹ kú ewu ọmọ forí sọ pẹpẹ. Èèyàn tó ṣe báríkà ọfẹ wùyá. Ọlọ́run dọ́mọ sí o, Ọlọ́run dọ́mọ sí o, ọfà pàjóná. Kí lẹ fẹ́ kí ìyá àkókò ṣe? Kí lẹ fẹ́ kí bàbá àkókò ṣe? Wọ́n sọ fún wọn pé ìyá àwé ẹkú onítìẹ́ mọ̀ bàjẹ́ o, ọmọ sáyé wá o, ẹni tó wà nìyá gangan kọ́. Ẹkú ewu ọmọ forí sọ pẹpẹ. Èèyàn tó ṣe báríkà ó fẹ́ wùyá. Èdùmàrè dọ́mọ náà sí fapá jóná. Ìyá jẹ́ ń gbọ́mọ wò ló bá rí ìtàn ọmọ. Ẹ jẹ́ ń gbọ́mọ wò lápọ̀ ọmọ bá já mọ́ wọn lọ́wọ́. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí. Ẹ kú etí gbọ́, ẹ kú ara yá. Bá a ṣe kíra wa nu. Bàbá rẹni tó lọ àjò tó tàjò dé, a mọ̀ kí ẹbí wọn pé wọ́n kú ara yá, wọ́n kú ara yíyá. Ìdùnnú ọ̀hún, ilé aláriwo la ti pa. Ọ̀dọ̀ àwọn òbí ọmọ ni Á ti mọ̀ wípé inú wọn dùn díẹ̀ ní tàlàbánú apẹ́ ẹ̀dùn bẹ́ńtì ń tọ̀dọ̀ wa. Ṣùgbọ́n alihamudulilayi, orin ọpẹ́ náà lọ́gbẹnu wa, orin ìyìn lọ́gbẹnu wa. Àárín fáyọ̀ bí ọ̀sọ́pẹ́. Mo bá àwọn ọmọ yìí dúpẹ́, mo bá òbí wọn dúpẹ́, mo bá gómìnà Ṣèyí Mákindé dúpẹ́, mo bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo bá wọn dúpẹ́ pé wọn ò gbókọ owó bà lára àwọn ajínigbé. Àwọn kan jọ́ lọ nípè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí èmi mú wá nù. Owó bà lára àwọn ajínigbé ọ̀hún, àwọn kan jọ́ lọ nípè. Bọ́lọ́pàá bá ti sọ wípé tàbí iléeṣẹ́ ológun bá ti sọ pé wọ́n neutralize àwọn èèyàn kan, ó túmọ̀ sí wípé wọ́n ti rán wọn lọ sí ọ̀run àrèmabọ̀. Kò sí ní tó dùn bí àrùn ibà. Ẹ bá ń pín program yẹn bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ẹjọ́. Help me pín the program. Well, pápápá.
Father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see in your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May God continue.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Thank you.
Wow. Well, ìdùnnú ṣubú láyọ̀ o, ìdùnnú ṣubú láyọ̀ o. Náà ẹnìkan béèrè pé báwo ni wọ́n ṣe release wọn. Kì í ṣe pé àwọn ajínigbé release wọn o. Àwọn security agents ńlọkójó pàdé wọn, àwọn ló gbéjà kò wọ́n lójú. So according to bó ṣe jáde lọ́dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè yìí lórí ètò ìròyìn, òun ló fi ròyìn ọ̀hún síta, òun ló fi ròyìn ọ̀hún síta. So ajá tó lọ ilé ẹkùn tó bọ̀, bá a bá ti ń kájá kó ewu, ká mọ kẹ́kùn náà pókó ewu. Lóòótọ́, fídíò àti píkṣọ̀ ńlá rí pé àwọn ọmọ ti gbòmìnira àtàwọn olùkọ́ wọn. Ọ̀nà tí wọ́n gbà gbà á kò yé ọ̀pọ̀ nínú wa, torí ọ̀pọ̀lọpọ̀ nínú ìwé ìròyìn tó gbé gan wọn ò sọ púpọ̀. Ní tí wọ́n kàn sọ ni pé details later, details later, details later. So pápápẹ́, jẹ́ kí n fún níròyìn tó jáde kẹ́ opposition nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀yọ́ abduct eight kidnap arrested. Wọ́n arrest mẹ́jọ nínú wọn, others neutralized. Ṣé ká kíjọba? Ṣé mọ̀ Ṣèyí Mákindé? Yes. Ṣé ká kíjọba? Ọ̀nà wo ni ká gbà kíjọba? Kí n ká kíjọba lé lórí gan? A lè kíjọba torí àwọn ọmọ kéékèèké yìí kò mọ́wọ́ kàn mẹsẹ̀ làwọn pẹ̀lú àwọn olùkọ́ wọn. A lè kíjọba wípé àwọn ọmọ yìí wà láyé, wọ́n wà láàyè, wọ́n láǹfààní láti darapọ̀ máwọn ẹbí wọn. Ṣùgbọ́n kí la fẹ́ kíjọba lé lórí? Ṣé bó ṣe yẹ kíjọba ó ṣe níjọba ṣe ṣe yìí? What if ká ní láàrin ọ̀sẹ̀ kan péré lèròkérò ti gbanú àwọn ajínigbé ọ̀hún tí wọ́n ti ṣe àwọn ọmọ ọlọ́mọ ń sùtá? Kí làbá máa wí, kí làbá máa sọ? Lo and behold, kọ́lọ̀ nínú àánú ẹ̀ kọ́ mọ́ torí ọ̀rọ̀ lọ́rọ̀ gbáàyàn lẹ́nu. Ọkàn mi sọ wípé ìjọba mọ ibi táwọn ọmọ yìí wà, bóyá ìjọba ìpínlẹ̀ o, bóyá ìjọba àpapọ̀, I don't know, ṣùgbọ́n ọkàn mi sọ pé ìjọba mọ ibi táwọn ọmọ yìí wà. So having said that, kí ló dé tó gbà wọ́n ládùúrú ọjọ́ tó gbà wọ́n kí wọ́n tó rescue àwọn ọmọ ọlọ́mọ? Àwọn ọmọ yìí ti fẹ́ di nǹkan míì. Wo bí wọ́n ṣe ń jà sí bisikíìtì. Ṣé lè ṣe ológun? Ṣé wọ́n gbé ambulance lọ? Ńbo làwọn ọmọ wọn sọlẹ̀ sí? To the best of my understanding, láti moment yìí lọ, ọmọ ìjọba ló yẹ káwọn ọmọ yìí ó dà, àtijọba ìpínlẹ̀ o, àtijọba àpapọ̀. Ntọ́ bá mọ̀wé nù wọn, kí wọ́n rán ní ẹ̀kọ́ títí dé yunifásitì. That is oore tíjọba lè ṣe fún wa. Ẹ̀já gbọ́ báwo ni wọ́n ṣe mú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló sì padà máa jáde lẹ́yìn eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ bí nǹkan ṣe lọ lápadà gbọ́ ńgbà táwọn security agent wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fóníròyìn. The presidency has said security forces arrested eight suspected kidnappers and neutralized several others during the operation that led to the rescue of abducted pupils and teachers in Orire Local Government Area of Oyo State. Ìyẹn túmọ̀ sí pé kò sí nínú àwọn tó rí kó yọ nínú àwọn ajínigbé ọ̀hún. That is greater news, what the greatest news tèmi fẹ́ gbọ́. N tí wọn fẹ́ kó ṣẹlẹ̀ ni pé ẹgbẹ́ títí wọ́n bá wa káwọn ọmọ yẹn sí láti kó irọ́, tàbí ńgbà tá a fẹ́ débẹ̀ wọ́n wá fa àwọn ọmọ yẹn lẹ̀, wọ́n wá sá lọ, làwa káwọn ọmọ yẹn wálé, àfẹ́ gbọ́. Ìdí tí ò fi gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni wípé ìjọba ti sọ fún wa pé àwọn ti surround wọn o, kò síbi tí wọ́n fẹ́ gbà sá lọ, kò sọ́nà tán lè gbà sá lọ. Àwọn ti block escape route wọn. Ṣe eléyìí ti fi wá lọ́kàn balẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ò gbọ́dọ̀ padà dé kí wọ́n wá sọ wípé eku di àmùrín má wọn lọ́wọ́. Eku ò gbọ́dọ̀ di aláǹgbá mọ́ wọn lọ́wọ́. So mọ̀ ń bọ̀ o. Ìròyìn ayọ̀ ni. Ẹ dákun, ẹ bá mi pín program yìí. Ẹ dákun, ẹ dákun, mọ̀ ń bẹ̀ yín ni o, mọ̀ ń bẹ̀ yín ni. Mi ò ránṣẹ́ o, mi ò ránṣẹ́ o, mi ò tó ránṣẹ́ náà ni o. Ẹ bá ń pín, ẹ bá ń pín láàrin ìṣẹ́jú kan.
Kán kọ́kọ́ kó wọn lọ ilé ìwòsàn náà, kán lọ gbàtọ́jú kí wọ́n tó padà sínú abúlé wọn nínú oko. Kán kọ́kọ́ jẹun tó dáa látọ̀dọ̀ ìjọba náà, kí ìjọba kọ́kọ́ host wọn. Ẹ má bínú o, wọn ò kọ́jọba o, wọn kàn kọ́kọ́ host wọn. Ìwé kákan wá sọ pé ẹ àwọn family yín nu, ẹ lọ bá wọn, kan family náà wá dúpẹ́ lọ́wọ́ wa pé ẹ ṣé o, ẹ jẹ́ ara àwọn ọmọ wa padà o. Nǹkan kan gbọ́dọ̀ tẹ̀lé o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ọmọ yìí ti lose náà, ti miss. Wọn ò dẹ̀ lẹ́sẹ̀ kankan, kò sí nǹkan tó kàn án pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn kan náà kó bá ìjọba o, ìjọba ló ń kó bá wọn o. So kí la fi compensate wọn? Ọ̀dọ̀wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọ̀dọ̀wọ́ ẹ̀yin àgbà. So now, the development was disclosed by Olusegun Dada, Special Assistant to President Bola Tinubu on social media, in a post on his X account on Friday. According to Dada, the eight suspects are currently in the custody of the Department of State Service, DSS, while security agencies are expected to provide further details on the operation. Ṣé àgbàgbé mo sọ nísìnyí ń pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ó jáde ńgbà tí àwọn security agents tí wọ́n bá ti fún wa níròyìn bó ṣe lọ, bó ṣe jẹ́, bó ṣe rí. So okay, he said, and I quote, "Security forces say in the course of the rescue operation, eight of the kidnappers were arrested and are now in DSS custody, while some of them were neutralized on the spot. More updates from security agencies soon," Dada wrote. So, now, the victims, the update came hours after Bayo Onanuga, special advisor to the president on information strategy, announced on his X account that the abducted pupils and teachers had regained their freedom after weeks in captivity. The victims were abducted in May when heavily armed gunmen attacked schools in Ahoro Esinele and Yawota communities in rural concerns over the security of schools across the country, prompting intensified rescue efforts by security agencies. All right. Pápápá náà ni màá ṣe, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Congratulations fún àwọn ọmọ olóríire yìí, àwọn ọmọ olókìkí yìí tí ògo wọn tàn dálẹ́, tí kò ní pa wọ́n rèwerèwe, tí wọ́n gbórúkọ ẹbí gbórúkọ ìdílé wọn ga lágbára Ọlọ́run. Ohun tó gbé àwọn ọmọ wọ̀nyí rí, ǹjẹ́ nu wọn lè sọ? Mélòó nu wọn ni ó lè ròyìn tàbí lọ lẹ́nu láti ròyìn? Mélòó nu wọn lòye àtìmọ́lẹ̀ ń tó ṣẹlẹ̀ yìí tàn sí, tó sì lè sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa? Àwọn olùkọ́ tí ń bẹ láàrin wọn, àwọn wọn rí ìrírí ayé, àwọn ni wọ́n bọkú lọ́wọ́ tí wọ́n tún padà wálé. Àwọn gangan lajá tó relé ẹkùn tó bọ̀, because àwọn lòye gbogbo tó ṣẹlẹ̀ yí pátápátá. Àwọn olùkọ́ wọn ni wọ́n mọ náà ní experience tó lè gbé situation yẹn. Àwọn ọmọ kéékèèké yẹn kàn bára wọn níbì kan tí wọn ò mọ báwọn ṣe débẹ̀. Wọ́n ṣàkànrò páwọn gìrì wọ́n ká ṣàkànrí páwọn gìrìpá kan kó àwọn ní kó pa ìyáká wọnú igbó lọ. N táwọn fẹ́ lọ ṣe ń bẹ̀, wọn ò mọ̀. Ìgbà táwọn ó padà, wọn ò mọ̀. Òye pé mummy wa dà, daddy wa dà, ló máa là sáwọn ọmọ yẹn? Wọn ò rí bàbá, wọn ò rí ìyá wọn for days. Tán bá rí ìyá tí wọ́n rí bàbá wọn nísìnyí, ǹjẹ́ yóò lè mọ́ wọn lára? Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ọ̀rọ̀ rẹ̀ ò gbogbo mùtúmù wa. Kí ló dé tí security agencies wa tí wọ́n jẹ́ ọpẹ́ wọn tó báyìí kí wọ́n tó ra àwọn ọmọ yìí gbà padà? Ọjọ́ mélòó mélòó wọ́n fi ń rìn, ìṣẹ́jú mélòó mélòó wọ́n ń gbẹ́sẹ̀, ibi mélòó mélòó wọ́n ń dé? So now, kí ló dé tíjọba delay ìdásílẹ̀ àti òmìnira wọn títí dàkókò yìí? Èmi nígbàgbọ́ pé ó pé àwọn ọmọ yẹn kí wọ́n lè bá pẹ́ láyé. Àwọn ọ̀jọ̀gbọ́n mú ìmọ̀ràn wá. Ọjọ́ wo ni ò ní sí ìjínigbé mọ́ nílẹ̀ yìí? Àwọn nǹkan tó yẹ ká correct lórílẹ̀‐èdè yìí pọ̀. Ìgbésùnmọ̀mí, ó yẹ ká correct ẹ̀. Corruption, ó yẹ ká correct ẹ̀. Ìjínigbé, ó yẹ ká correct ẹ̀. Olè jíjà, ó yẹ ká correct ẹ̀. Ó di ọjọ́ tá a bá tó fún ọ ní ìjìyà ńlá. Ẹ̀ ń gbésùnmọ̀mí, ẹ̀ ń jínigbé, ẹ̀ dájọ́ ọkú fún un, kí wọ́n má sì fi falẹ̀, kí wọ́n pa wọ́n kíákíá. Kò sẹ́ni tí yóò jíyàn gbé mọ́ o. Yes, kò sẹ́ni tí yóò jíyàn gbé mọ́. Wọ́n ń jíyàn gbé, wọ́n san ransom o, wọ́n san ransom o. Ajínigbé wá sọ fún ipò òun ti di ẹ̀dá tuntun, òun ti repent, bọ́n ṣe máa ń wí. Ọwọ́ wa báyìí, ẹ wá mú un pé lóòótọ́ ó ti repent o. Bọ́mọdé bá dẹ̀ ti mẹ̀sẹ̀ lẹ́sẹ̀, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ẹ já wo bá a ṣe fẹ́ túnlé ayé ẹ̀ ṣe tí ó fi lè padà sínú society. Lọ́jọ́ wo, lọ́dún wo, lóṣù wo? Ọlọ́run lẹ káàárọ̀ òjìrè lọ́wọ́ o. Mo nígbàgbọ́ pé ẹ̀yin yóò ti máa dúró de àsìkò yìí. Mọ̀ báwọn èèyàn fẹ́ pè láti sọ gbólóhùn kan tàbí méjì. Ojú wo ńlẹ̀ yìí fi rí? Ìhàwó lọ́kọ sí ẹ̀yìn? Wọ́n gbé àwọn ọmọ wa pamọ́ ni àbí wọ́n jí wọn gbé? Ọlọ́wọ́ òṣèlú nínú ni àbí sábàbí ọkàn wáyé bẹ́ẹ̀ ni àbólétò tó tẹ̀lé tọrọ mọ́? +234 915 147 9599, +234 915 147 9599 àti +234 904 851 9362, +234 904 851 9362. Èyí tọ́wọ́ yín bá bà ń bẹ̀, tẹ́ bá lè tètè pè sí. Mo fẹ́ gbọ́ gbólóhùn kan tàbí méjì lẹ́nu ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ká sì kí àwọn ẹbí àwọn ọmọ yìí pé wọ́n kú oríire, wọ́n kú àmójúbà. Kò ní kú lẹ́yìn lágbára Ọlọ́run, ò ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ìtàn rí làwọn ọmọ yìí ó fi pa nínú ayọ̀ ńláńlá wọn lágbára Ọlọ́run. +234 904 851 9362 àti +234 915 147 9599, +234 915 147 9599. Láàrin ìṣẹ́jú 2 péré, bí wọn bá ti rí pé kọ́ wọlé, wọ́n sọ gbólóhùn kan, mú sì máa lọ. Ajá ìrẹ́lẹ̀ ẹkùn tó bọ̀, bàbá ti ń kájá kú ewu, ká máa kẹ́kọ̀ọ́ náà gbó kú ewu. Ẹ̀yin òbí àwọn ọmọ yìí, abiyamọ ni o, ẹ fi wọ́n tàfàlà. Kádàrá lóko, sábàbí ni, sábàbí ni. Mo kàn sí ń wọ́ndà well, ẹnu ọ̀gbọ́mọjẹ rí àwọn ọmọdé ọmọ nǹkan kan, wọ́n bá tún múra léèwé fún ọ lọ́la, wọ́n tún lọ.
Ṣùgbọ́n àwọn ọmọ kan ń bẹ, wọ́n sọ fún pé òkú àwọn lẹ́lẹ́gbẹ́dẹ́ léèwé ń padà o, òkú àwọn lẹ́lẹ́gbẹ́ débẹ̀, kò sí ní tí ó gbá wọn débẹ̀ padà. Ìjọba, a nílò ìrànlọ́wọ́ ìjọba lórí kinní yìí. Ìjọba gbọ́dọ̀ sa ipá wọn lórí àwọn ọmọ yẹn kí wọ́n tó dá wọn padà fáwọn òbí wọn. Ẹ̀yin tẹ́ lè rehabilitate ajínigbé àtàgbésùnmọ̀mí, ó yẹ kẹ́ ẹ lè rehabilitate àwọn ọmọ tó ti wà nínú igbó fọ́pọ̀lọpọ̀ ọjọ́, ká má dá ìtọ́jú wọn dá àwọn òbí wọn. Mo nígbàgbọ́ pé onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n máa gbé ìgbésẹ̀ tó tọ̀nà. A sí in position láti kọ́ ìjọba. Yà a sí in position láti kọ́ ìjọba. Ìjọba mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Àwa kọ́ la sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé nǹkan báyìí ní ká ẹ ṣe fún wọn àbí nǹkan báyìí ní ká ẹ má ṣe fún wọn. Mummy mi ní the ones looking traumatized, though it's either that the kidnappers were very human or there is more to this abduction than we know. I suspect they've been kept in a compound within the environ rather than in the forest. They couldn't have been in captivity for nearly 2 months in the forest and come out this fresh or radiant. I expect them to look gaunt and frail. God bless you, ma. N tí mo rí gbà níbẹ̀ nu o. Ń bọ̀ o.
Program yìí náà mo ń gbọ́ ní ìsinmi báyìí pé ni mo torí mo ti ń wò pé is it true or not, táwọn kan ní sọ pé AI ni l'Amẹ́ríkà bí pé kò débẹ̀. Mo ní òkè ìwọ mo ní ẹni mo news kìíní mo ti kọ́ ń gbọ́dọ̀ tí ń sọ pé wọ́n ti rí wọn kó pé wọ́n kó èèyàn eight people. Wọ́n wà lọ́dọ̀ DSS.
Bẹ́ẹ̀ni. Abiyamọ ni o.
We thank God o.
Wọ́n tàfàlà.
Ojú àti gbogbo àwọn tó ń bínú Tinubu.
Sábàbí ni. Voice note náà send sí mi o. Ok, bó ló ṣe rí lọ́dọ̀ tí náà? Ṣé wọ́n jí wọn gbé ní àbọ̀n tọ́jú wọn? Mo mọ̀ wípé tó bá tó time, principal yẹn á láǹfààní àti sọ̀rọ̀ tó pọ̀ bó bá dójú sísun fùrọ́là, but still ó máa láwọn nǹkan tó máa yé woman yẹn, ó máa láwọn ìmọ́lẹ̀ nǹkan tó tàn sí, ó máa láwọn nǹkan tó lè sọ̀rọ̀ dé, because n tó ń lè sọ ni pé àwọn wà nínú igbó, níbi táwọn wà, ní tí wọ́n ń jẹ, bí wọ́n ṣe ń ṣe é sáwọn, n tó lè rí sọ nìyẹn. Now, ṣé ìṣẹ̀lẹ̀ yìí ti fòpin sí ìgbésùnmọ̀mí nílẹ̀ Yorùbá sáwọn tí wọ́n ń wọnú ilẹ̀ wa wá, tí wọ́n ń wọnú igbó wa wá nílẹ̀ káàárọ̀ òjíire? Ṣé wọ́n sì summon courage láti máa bọ̀, àbí òye ti yé wọn báyìí wípé àṣegbé kan ò sí, àṣepamọ́ lọ́wà, àti pé kò sí nǹkan tó sápamọ́ lábẹ́ ọ̀run? Èmi ìbá advice wọn kí wọ́n wá, kí wọ́n pọ̀ sókè rajà, kí wọ́n padà bí tí wọ́n ti ń bọ̀. Ilẹ̀ káàárọ̀ òjíire, bá a bá ti jí àti jí ń tiwa náà nù o. Gbogbo abiyamọ tí ń wò mí, ẹ ní fojú sunkún ọmọ yín, àwa náà ò ní fojú sunkún tiwa lágbára Ọlọ́run. Iṣu ọmọ ò jiná fún wa jẹ, bọ́ bá jiná kò ní jó wa lẹ́nu, ẹnu ò sì ní dùn wá lágbára Ọlọ́run. Ikú ò ní pa àwọn ọ̀dọ́ wa, àìsàn ò ní káwọn èwe wa lágbára Ọlọ́run. Àní gbèsìn, àní gbègbìn láṣẹ Èdùmàrè, á jèrè wọn. Gbogbo ẹ̀mí tó ṣẹ́gun sí ìtò ni yóò jẹ ọbẹ̀ rẹ̀ lágbára Ọlọ́run. I love you all. Ẹ ṣe ẹ kú àdúrótì láti ìgbà tí wọ́n ti kó àwọn ọmọ yìí. Kò sọ́mọ wa ń bẹ̀, kò ní sọ́mọ wa ń bẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ yìí pátápátá, ọmọ wa ni wọ́n, position ọmọ ni wọ́n jẹ́ sí wa. Bàbá wa dákẹ́, Ọlọ́run ó bí wa. Bẹ́ẹ̀ ni, because Ọlọ́run níṣẹ́ tí ń rán ẹ̀dá, torí àwọn àkókò kan lọ́lọ́run fi máa ń rán àwọn ẹ̀dá kan. Bàbá wa lórí ọ̀fẹ́ láti jẹ́ tá a jẹ, ẹ má gbàgbé Ọlọ́run ọba tó lè fún igi ilẹ̀, tó lè fún igi láǹfààní láti jíṣẹ́ tẹ́dá kan ò lè jẹ́.
Ó lè rán ewéko, ó lè rán ẹranko láti ṣàwọn èèyàn lóore lásìkò tó yẹ. So ẹ má jẹ́ àgbàgbé Olódùmarè, adákẹ́dájọ́, adájọ́ dákẹ́, ọba tó rí gbogbo wa, tó mọ gbogbo wa, tó sì mọ nǹkan tí gbogbo wa ń ṣe. Ṣe dáadáa pẹ̀lú ọmọlàkejì ẹ torí àtúbọ̀tán. Ẹ̀ tó jiyàn gbé nítorí owó, ká nítorí owó làwọn èèyàn wọ̀nyí ṣe jiyàn gbé náà, ṣe já àwọn akẹ́kọ̀ọ́ yìí gbé. One, wọn ò rówó ọ̀hún gbà. Ọwọ́ ti bà àwọn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan jọ́lọ̀ nípè lónìí, ọwọ́ tún ti bà àwọn kan. My last question, excuse sir, security agents, excuse sir, gọ́fìmẹ̀ntì, àwọn tẹ́ ẹ kóhun, ọ̀gá DSS, kí ni yóò padà ṣẹlẹ̀ sí wọn? Á prosecute wọn ni, á fìyà tọ́tọ́ jẹ wọ́n, because kálẹ̀mí ní DSS tàbí èmi ń sọ́jà tàbí èmi lọ́lọ́pàá, èèyàn kan ò ní gbé mi wọ́gbó for days, for weeks, kọ́wọ́ mi wá padà bó ń tọ̀ ọ̀hún, kí n wá ní wọ́n dáríjìn àbá dáríjìn kó mọ lọ láyọ̀ àtàláfíà. Láíláí, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But why are they still in the bush? Kí wọ́n tó kú ńbẹ̀ ni wọ́n ti ya fọ́tò, because bí wọ́n bá kó wọn délé kí wọ́n tó yà á, ajẹ́rìí àwọn ọmọ Yorùbá á sọ pé ìgboro wọn wà, kì í ṣe inú igbó, pébi tán ti ya fọ́tò inú ilé ni. So àìmọ́lẹ̀ àmọ̀yàn wọn fi ṣe, àti pé bàbá yẹn gúgúrú ẹlẹ́nu òfé làásù. Ìjọba náà gọ̀, ìjọba náà gbọ́n. Ojú ẹsẹ̀ bí ilé aláriwo láti pa, ibi ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ni wọ́n ti kọ́kọ́ ya fọ́tò àkọ́kọ́, ni wọ́n ti kọ́kọ́ ṣe fídíò àkọ́kọ́. So ntọ́sẹ̀lẹ̀ ń bẹ̀ nu ntòfi jẹ́ kán sì wà nù gbónu, kálukú wọ́n ti délé, wọ́n ti dé gbòòrò, because àwọn tí wọ́n arrest gan, wọ́n ti kó wọn dé ọ̀dọ̀ DSS. So Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Abáwọn ọmọ yìí dúpẹ́ o, abáwọn òbí wọn dúpẹ́ o. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan sílẹ̀ o. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, àtọ́nídèmọdè TV fónídèmọdè game show. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ní bá wọn gbọ́ tiwọn. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò dìde ìrànlọ́wọ́ sẹ́yìn, yóò dìde ìrànlọ́wọ́ sẹ́mi náà. Ìgbà kí ìgbà tá a bá nílò èèyàn kan, ìgbà èèyàn ni yóò máa dá wa lóhùn. God bless you.